Mustaqbal. Obìnrin tó lóyún, afẹ́ kó bí ọkùnrin, afẹ́ kó bóbìnrin, àmọ́ tí ó ṣe ń bẹ dákun sóyún náà ní bẹ́ẹ̀. Lọ bá mà nípa istikhara, àwọn kan máa ń pè dáadáa, Ọlọ́run dẹ́gbà fún wọn bẹ́ẹ̀. Àmọ́ ẹni tí ó ṣe istikhara kò ní máa jẹun ìjẹkújẹ, kò ní máa ṣèṣekúṣe, kò ní máa jẹ haramu, kò ní máa ṣe fasad, torí gẹ́ìbù ni. Wala yuzhiru ala ghaibi ahadan illa man irtada min rasulih. Kó tó di ẹni tọ́lọ́wọ́ yọ́nú sí, wọ́n náà jìnà sí tẹ́ni ó jìnà sí ní.
Kó tó lẹ́ni tọ́lọ́ wọn yọ́nú sí, ìwọ́n náà ó jìnà sí tí wọ́n ní ó jìnà sí ní.
Innahu yasluku min bayni yadayhi wa min khalfihi rasada. Yóò kó tiẹ̀ bá ọ. Orí ẹni Ọlọ́run bá ń bínú sí, tó bá gbé yẹ̀pẹ̀ kalẹ̀ tó ń tẹ̀, ìbínú Ọlọ́run tí ń bẹ lára rẹ̀ yóò dàrú mọ́ lójú. Ìbínú Ọlọ́run tí ń bẹ lára rẹ̀ torí dàbàránù, ìràwọ̀ kan jẹ́ dàbàránù. Ẹni Ọlọ́run bá ní ó sẹ̀ kalẹ̀ sí, ẹ gbà á lẹ́tì. Tẹ́ bá lẹ́ gbà á lẹ̀ yìí náà.